Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìṣọ̀lá kì í ṣe ẹni àrífín, Ràfíù kì í ṣe ẹni àrífín, ọkọ̀ ní síkà ọ̀rọ̀ Elégùṣì.
Ẹlẹ́lẹ́ kì í ṣe ẹni àrífín.
Olúwa yóò kejì.
Hey, ẹ̀gbọ́n, VIB, FIB.
Wọ́n jíṣẹ́ fún mi Faruku mi. Ọmọdé mọ́mú. Faruku wọ́n jíṣẹ́ fún mi
Faruku mi.
Ìyàtọ̀ máa ní ẹ̀jẹ̀
Faruku mi.
Ọmọdé mọ́mú ọmọ alájà nìbàdàn òṣìkò máa ní ẹ̀ka
Faruku mi.
Wọ́n jíṣẹ́ fún mi
Faruku mi.
Èèyàn bá mi lọ́la bá sí ráàtì.
Faruku mi.
Lọ́yọ̀ ẹ̀dá. Èèyàn bá mi lọ́la bá sí ráàtì.
Faruku mi.
Bá mi lọ́la bá dúpẹ́ lọ́wọ́ Faruku. Wọ́n jíṣẹ́ fún mi.
Faruku mi.
Ìbàdàn nílé òkú yá rẹ̀.
Faruku mi.
Èèyàn tàbúdà Yusufu.
Faruku mi.
Àbúrò àbájá.
Faruku mi.
Kò bá mi dájú bláàkì.
Faruku mi.
Èèyàn lẹ́kọ̀ọ́ lórí
Adé òní ọ̀kì.
Faruku. Èèyàn lẹ́kọ̀ọ́ lórí.
Adé òní ọ̀kì.
Ojú wọn lábẹ́rẹ́ tẹ́lẹ̀.
Ṣé ojú ni wọ́n yá?
Faruku. Èèyàn tàbúdà Yusufu.
Faruku mi.
Wọ́n ti ṣe fún mi.
Faruku mi.
Èèyàn tàlúkà. Wọ́n ti ṣe fún mi o.
Faruku mi.
Faruku ojú wọn lábẹ́rẹ́ tẹ́lẹ̀.
Ṣé ojú ni wọ́n yá?
Èèyàn bá mi lọ́nà bá sí ráàtì.
Faruku mi.
Ó dájú bláàkì.
Faruku mi.
Èèyàn lẹ́kọ̀ọ́ lórí.
Adé òní ọ̀kì.
Ẹ wá gbàgbé àkúndà Yusufu.
Faruku mi.
Àájà àkúndà Yusufu.
Faruku mi.
Ẹ̀yin èrò tó ń lọ sí ìlú Tọ́kì, ẹ̀kí Yusufu. Èrò tó ń lọ sí ìlú Tọ́kì.
Yusufu mi.
Èrò tó ń lọ sí ìlú Tọ́kì.
Yusufu mi.
Wàhálà dé ẹlẹ́lẹ́ Mẹ́síkò, ọkọ̀ mo sún wọn lá.
Ẹlẹ́lẹ́ Mẹ́síkò ọkọ̀ mo sún wọn lá.
Ẹlẹ́lẹ́ Mẹ́síkò, ọkọ̀ mo sún wọn lá.
Ẹlẹ́lẹ́ Mẹ́síkò ọkọ̀ mo sún wọn lá.
Àti ìṣòwò ẹ̀rọ bá lọ ọ̀wọ́ kò ní wọ́n bá bọ̀. Ẹlẹ́lẹ́ Mẹ́síkò, ọkọ̀ mo sún wọn lá.
Ẹlẹ́lẹ́ Mẹ́síkò ọkọ̀ mo sún wọn lá.
Owó ọkọ̀ mo sún wọn lá. Nọ́mbà wa ẹlẹ́lẹ́ Mẹ́síkò. Akọni ní ìwòye ọkọ̀ mo sún wọn lá mi.
Nọ́mbà ẹlẹ́lẹ́lẹ́ sí kò akọni ẹni kò yẹ kò súnmọ́ láyé. Ẹlẹ́lẹ́lẹ́ kò. Àìní àrẹ́lẹ́ mi. Gbogbo yín ẹkú àdúgbò ló ti. Àkíṣe kùnú mi dúpẹ́. Wọ́n kọ́ lọ òyìnbó. Ẹlẹ́lẹ́ mẹ́kò. Owó ọmọ mọ́sọ́wọ́lá. Ọmọ máàmù àgbà nílùú àgbáwòye. Èèyàn ti dára nọ́ọ̀sì. Èèyàn yẹ ẹgbẹ́ kókò yóò ṣe. Ẹni nọ́ọ̀sì. Èrè gbogbo ọjọ́ Sunday.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.